Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers tó tún ti di bàbá ìsàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ náà báyìí, tó sì tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, Nyesom Ezenwo Wike, ó mà ti tú àṣírí ohun tó ṣẹlẹ̀ lọ́gànjọ́ òru láàrin òun àti gómìnà ìpínlẹ̀ Rivers, Gómìnà Sim Fubara, tó ṣẹ̀ṣẹ̀ padà sípò ẹ̀, tí Nyesom Ezenwo Wike tó sì ti jẹ́ kó di mọ̀ wípé òun kò ní fi agídí yan àwọn kọmíṣánná àti àwọn èèyàn sípò fún Fubara lásìkò tó ṣẹ̀ṣẹ̀ padà sórí àlééfà lẹ́yìn oṣù 6 tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti jáwé gbélé ẹ̀ fún ní inú oṣù kẹta ọdún tá a wà yìí. Ẹ rántí wípé kò tí ì ju oṣù bíi 2 sí 3 lọ tí Fubara tó bẹ̀rẹ̀ ìjọba ẹ̀ lọ́dún 2023 tí ìjà burúkú tó fi dé láàrin wọn àti Wike tó sọ ọ́ di gómìnà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ló di rògbòdìyàn tó fi di pé àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers, ìyẹn the members of the Rivers State House of Assembly, tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Wike, èyí tó jẹ́ páwọn ló pọ̀ jù, tó fi pinnu pé àwọn yóò yọ Fubara kúrò ní ipò gómìnà. Níṣẹ́ ni agbo òṣèlú ìpínlẹ̀ Rivers ló wá gbóná jẹnjẹ kọjá sísọ, tó jẹ́ wípé níṣẹ́ ni àwọn olólùfẹ́ Fubara àtàwọn olólùfẹ́ Wike tí wọ́n ń fojoojúmọ́ kọlura wọn. Nígbà tí ọ̀rọ̀ sì ti ń rí báyìí, tó ti ń fojú hàn pé wọn yóò yọ Fubara kúrò nípò, kódà tí Wike náà jẹ́ kó di mọ̀ pé wọ́n máa yọ Fubara, ọ̀run ò sì ní yalulẹ̀. Níṣẹ́ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló máa gbé ìgbésẹ̀ láti dènà wàhálà. Lọ́jọ́ 18 oṣù kẹta ọdún 2025 tá a wà yìí, the 18th of March 2025, ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers, tí ó sì fi ọ̀gágun kan, ìyún ajagunfẹ̀yìntì Ibot Ekwe, ajagunfẹ̀yìntì Ibot, tó fi ṣe gómìnà ológun fún oṣù 6. Ṣá o, nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ìdí ìjọba ológun náà tó lóṣù 6 ló parí, tó sì jẹ́ pé Fubara ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers báyìí. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí ìyànsípò àwọn kọmíṣánná tí Fubara yóò ṣẹ̀ṣẹ̀ yàn báyìí, nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Channels TV lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà yìí, Wike jẹ́ kó dìímọ̀ pé òun ò ní fagídí yan kọmíṣánná fún Fubara. Ó ní fúnra ẹni kó fọwọ́ ara ẹ̀ yàn án, ní tó bá ti wù ú ni kó ṣe. Kódà wá jẹ́ kó dìímọ̀ pé lásìkò ètò ìjọba ìbílẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Rivers lásìkò ìjọba pàjáwìrì, èyí táwọn èèyàn ń fẹ̀sùn kàn pé òun ti fà wọn ọmọlẹ́yìn òun sí ipò alága ìjọba ìbílẹ̀ láti gba ẹgbẹ́ mọ́ Fubara àti àkóso ìpínlẹ̀ Rivers mọ́ Fubara lọ́wọ́, ó ní kò rí bẹ́ẹ̀ o. Ó ní nǹkan bíi aago 1 ọ̀gànjọ́ òru inú ń gbéra tó ń wa mọ́tò lọ sí ilé Fubara fún rẹ̀ lórí ọ̀rọ̀ ìdìbò ìjọba ìbílẹ̀ náà, tó sì láwọn ẹjọ́ mọ gbogbo bó ṣe lọ ni. Kódà ó ní Fubara ló fẹ́ wá rí òun lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n tóun ní òun ní gómìnà, òun ní òun fẹ́ wá bá nílé, tó sì ní aago 1 òru inú lọ bá ṣèpàdé ní ilé ẹ̀ lọ́jọ́ náà.